Ẹ káàbọ̀ sórí ìkànnì OOSHANLA TV. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queensheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Àgbẹ̀wò lọ́wọ́ mi o! Wọ́n lọ́la jàwọ́ àgbẹ̀wò lọ́wọ́ mi o! Ẹbí o! Ẹbí ọmọ yìí! Wọ́n lọ́la jàwọ́ àgbẹ̀wò! Wọ́n lọ́la jàwọ́ àgbẹ̀wò Buhari o!
Wọ́n ti sun kínní diesel tank.
Everything, just say everything.
Gbogbo ọ̀gá gbogbo AC tó wà sálẹ̀ àtẹ̀fẹ́.
So this is the level of destruction. They've destroyed everything. Burnt down my two ATM machines. They burnt them down.
Oga, this is robbery. This is all the outdoor units.
All the outdoor units, the compressors, everything.
They removed it.
They removed it. Everything.
They removed it.
They removed it.
All the pumping machines.
They went into the pumping machine. They burnt down up the pool cars, everywhere, looted everywhere. Like diesel tank and the generator burnt. Everything. They stole the pumping machine. They went there, the two pumping machine, they took it and they burnt everything. They burnt it down. So we are trying to put out the fire. So this is fire coming from inside the toilet, inside the building. So nobody can go in now because they burnt down the branch. So nobody can go in. Look at smoke. This is smoke coming out from the toilet upstairs. This is smoke coming out from the marketing unit upstairs. They burnt down everything. Everything. We tried calling the fire service. Nobody responded. So myself and my GROs, we are trying to put out the fire ourselves. The two ATMs have been burnt, destroyed. They drove away one pool car. They burnt it. They burnt it to ashes at Sterling Bank, in front of First Sterling Bank there. That's where they burnt the pool car. Burnt down everything. The man trap door, everything destroyed. They burnt it down. Everything destroyed. This is the other pool car. They vandalized everything and they destroyed it. Took away all the AC outdoors. Took away everything. And
APC ó sórí ibú ni.
Ẹni tó bá dìbò fún àwò.
Ẹni tó bá dìbò fún APC ó sórí ibú látòkè dé sálẹ̀.
Bó ṣe Bó ṣe máa rí nìyẹn.
Láti òkè dé sálẹ̀. Gbogbo ẹni tó bá dìbò fún APC yóò ṣòfò.
Bóyá máa.
Gàrí mo mu látọ̀sán àná yìí tí jẹ́ nǹkan kan dì sí. Wọ́n ní jèrè, wọ́n ní wọ.
All peaceful protest. And now I'm Jesus, wetin dey happen? Ndị a na-abịa o. These people are coming o, they are coming. Morale high. Jesus, ndị a ji egbe o.
Gbogbo ẹrù tẹ́ ẹ bá kó pamọ́, gbogbo property tẹ́ ẹ bá kó pamọ́, àwọn ọmọ tálíkà la máa rà lọ́wọ́ wọn yìí. Ó wọlé ọlọ́wọ́ ọmọ ẹ̀yọ́ fẹ́lẹ̀, òní sóríire o.
Fàárọ̀ ẹ̀ ṣe Emefiele. Iṣẹ́ wọn bàjẹ́ lọ́la ọlọ́run bá. Ṣó yẹ kí n máa kọrin kí n máa ṣe lówó gbà? Emefiele, orí mi á pa ẹ́. Ìṣẹ̀dá mi á bá ẹ jà.
All the way. Confirm. Confirm. Dem snap am. Make dem know say no way. No way for violence. No way for violence in Lagos State. Action. Confirm. Oya.